Hallelujah.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà.
Glory to God in the highest and peace to the earth.
Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù.
I prophesy in the name of Jesus that cane with which the enemy is beating you.
Pàṣán tí òkùnkùn fi ń nà ọ́. Lórúkọ Jésù.
In the name of Jesus, the Lord consume that cane.
Olúwa kó dáná sun. Gbogbo pàṣán ìnira.
All canes of discomfort, all cane of barrenness, all cane of affliction.
Gbogbo pàṣán ìyàgàn. Gbogbo pàṣán ìpọ́njú. Lórúkọ Jésù.
In the name of Jesus, I command today the fire of the Lord consume those canes under the covenant that put your life in bondage.
Mo pàṣẹ lónìí. Iná Ọlọ́run kó jó wọn run. Ní abẹ́ májẹ̀mú tó fi ayé rẹ̀ sínú ìdè. Lórúkọ Jésù.
In the name of Jesus, you are set free.
Aṣọ dòmìnira. Lábẹ́ májẹ̀mú tó fi ọ́ sínú ìnira.
Under the covenant that puts you in discomfort.
Lórúkọ Jésù.
In the name of Jesus, you are set free.
Aṣọ dòmìnira. Gba òmìnira lónìí.
Receive your liberty today.
Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ.
Ọwọ́ òmìnira ó wọnú ayé rẹ.
The hand of liberty should enter into your life.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń sọ sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, tẹ́ ń sẹ̀dá mẹ́wàá sílẹ̀, tẹ́ ń ra káàdì fún wa.
All you children of God that you are sowing to this ministry, that you are paying your tithes, that you are buying cards for us.
Lórúkọ Jésù.
In the name of Jesus, receive help of God.
Ẹ máa gba ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ máa gba àánú Ọlọ́run.
Receive mercy of God.
Ẹ máa gba àṣẹ ìrọ̀rùn.
Receive authority with ease.
Ẹ máa gba ìtura.
Receive comfort.
Ẹ máa gba ìmúṣẹ ìlérí.
Receive fulfillment of promises.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó wù yín láti ṣe tẹ́ ẹ kò ní.
All you children of God that wish to do but you lack, authority with ease come into your life.
Àṣẹ ìrọ̀rùn wọnú ayé yín. Ọ̀run ìbùkún sí fún yín.
Heaven of blessing open unto you.
Kẹ́ ẹ máa ní lórúkọ Jésù.
Go and have in abundance.
Kí ìyanu sì máa ṣẹlẹ̀.
And miracle happens in your life.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
À ń tẹ̀síwájú ní àdúrà wa lónìí.
We are proceeding our prayer today.
Ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí.
What we want to use to pray today.
Ọlọ́run ní ètò fún àwọn tó wà nínú ìsìnrú.
God has planned for those who are even in slavery.
Àwọn tí à ń pọ́n lójú.
People that have been afflicted.
Àìsàn kò sí ìgbà àti àkókò tí ò ní dópin.
There is no period or season that will not come to an end.
Téèyàn bá ń kàwé, tó bá yá, á kàwé yẹn dé àwọn ibì kan.
If you are going to school, when it gets to a particular time, then your education will get to certain stage.
Bóyá pé wọ́n sọ pé ìwé ò lópin.
I tell you that education has no end.
Tí òun gan fi mọ̀ pé ara tu òun.
But himself will realize that he has now got to the place of comfort.
Bí èèyàn bá kọ́ iṣẹ́ ọwọ́, tó bá di ọjọ́ kan yóò gbà yọ̀ǹda lọ́dọ̀ ọ̀gá.
If you are an apprentice, one day you will get your freedom from your master.
Tí ọ̀gá ẹ̀ ó sọ pé kó máa lọ.
And your master will say you are free.
Gbogbo ìlàkọjá,
All endeavors, all storms, all occurrences that one's life is engaging in will expire one day.
gbogbo ìjì, gbogbo ìṣẹ̀lẹ̀ tí ayé ènìyàn bá pàdé, òun ló máa expire lọ́jọ́ kan. Ọjọ́ kan òpin máa dé bá.
One day end will come to everything.
Ọjọ́ kan ẹ̀rí máa dé.
One day testimony will come.
Ọjọ́ kan ìyanu máa ṣẹlẹ̀.
One day miracle will happen.
Tí wàá dẹ̀ rí pé Ọlọ́run dáhùn àdúrà rẹ.
And you will know that God has answered your prayer.
Ẹ jẹ́ á ṣí Bíbélì wa lónìí.
Let's open our Bible today.
Sí ìwé Deuteronomy ta kà lánàá yẹn.
The book of Deuteronomy chapter 15.
Orí 15.
Chapter 15 from verse 12.
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Kí ló sọ? Yes.
Àti bí a bá ta arákùnrin rẹ kan fún ọ, ọkùnrin Hébérù tàbí obìnrin Hébérù, tí ó sì ń sìn ọ́ lé ọdún 6, ǹjẹ́ lé ọdún keje kí ìwọ kí ó rán ọ lọ kúrò lọ́dọ̀ rẹ lé òmìnira.
Yes. Hallelujah.
Hallelujah.
Bí a bá ta arákùnrin rẹ kan fún ẹ
If your brother is being sold to you as a slave and is serving you, then on the seventh year, set him or her free.
tó ń sìn ọ́, ó ní tó bá ti di ọjọ́ keje, fílẹ̀ kó máa lọ. Yẹn pé àkókò tó máa lò lọ́dọ̀ ẹni yẹn ti dópin nìyẹn.
Which means the time of slavery of serving you has come to an end.
Àwa tí a jáde láti ilé olórogún,
Those of you that will come from polygamous house,
tó yẹ pé ìyàwó bàbá ló wò wá dàgbà.
that is our stepmother that care for us till we grow up.
Ní àkókò tí a wà níbẹ̀, ó dàbí ẹni pé kò sí òmìnira.
At the time that we were there, it was as if there was no freedom.
Ah, tí wọ́n bá di ẹrù lé wa lórí báyìí, a máa máa gbin ni.
When load is being packed on us to carry, then we will be crying in pain.
Àwọn ọmọ bàbá tiwa, ilé ìwé nursery and primary school ni wọ́n lọ.
Our own step brothers go to nursery and primary school.
Ẹ rí àwa, ilé ìwé tíṣà wa kọ́ wa lóyìnbó, ibẹ̀ làwa lọ ń tiwa.
For us, We go to public school,
Tó dẹ̀ dàbí ẹni pé kò tiẹ̀ ní sí ìyanu.
and it seems as if there will be no miracle.
Àwọn ọmọ ìyàwó a máa jẹun.
The children of the other wife will be eating.
Àwọn ọmọ wojú ebi ó sì máa pa wá.
We will be looking at them and will be hungry.
Ó dàbí ẹni pé àní bọ́.
It's as if we will not be set free.
Ṣùgbọ́n nígbà tó yá, á di òmìnira.
But as time comes on, we were set free.
Ìgbà òmìnira ń bọ̀ sí ayé rẹ.
A time of freedom is coming into your life.
Ogun yẹn máa dópin.
That battle will be over.
Ní àkókò tí ó wo ibi tí àìsàn wà tó dẹ̀ ní rí mọ́.
At the time you will look at that sickness and you will not see it again.
Màmá kan ṣàìsàn ńgbà kan.
One woman was very sick some time ago.
Ó dàbí ẹni pé ẹ̀mí ẹ̀ máa bọ̀.
It was as if she was going to die.
But lójijì, ara ẹ̀ sì yá.
But suddenly, then she became old again.
Ó dẹ̀ ń rìn kiri.
And she was walking up and down.
Àkókò àìsàn yẹn ti dópin nìyẹn.
The time of that sickness has come to an end.
Bẹ́ẹ̀ ni ìgbà ìnira rẹ, ìgbà ìyọlẹ́nu rẹ, ìgbà ìpọ́njú rẹ, òpin ó dé bá lọ́jọ́ kan.
So also your time of pain, your time of troubles, your time of affliction, end shall come to it by day.
Ẹ mọ̀ ká sọ̀sà, yes.
Nígbà tí ìwọ bá sì rán an lọ lé òmìnira kúrò lọ́dọ̀ rẹ, ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí ó lọ lé ọwọ́ òfo.
Má jẹ́ ó lọ lọ́wọ́ òfo. Yes.
Kí ìwọ kí ó pèsè fún un lé ọ̀pọ̀lọpọ̀ Láti inú agbo ẹran rẹ wá, àti láti ilẹ̀ ìpakà rẹ, àti láti ibi ìfúntì rẹ, nínú èyí tí Olúwa Ọlọ́run rẹ fi bùkún ọ, ní kí ìwọ kí ó fi fún un.
Hallelujah.
Hallelujah.
Olúwa sọ fún ọmọ ẹsẹ̀ pé tẹ́ni yẹn bá ti ń lọ, ẹ má jẹ́ kó lọ lọ́wọ́ òfo.
The Lord told Israel that when that servant, that slave is going, he or she must not go empty-handed.
Ṣe nǹkan kan nú ayé rẹ̀.
Do something great in his life.
Àwọn ibìkan ń bẹ tó ti sìnrú,
There are some places where you have gone slavery and your rights have been hindered there and they have been seized.
tí ẹ̀tọ́ rẹ wà, tí a ti gbẹ́sẹ̀ lé. Olúwa ló máa gbà fún ẹ lónìí.
The Lord said He will claim them all for you today.
Ẹ kò síbi tí èèyàn là kọjá tí ò ní ẹ̀tọ́ kan níbẹ̀.
There is no place you go through that you do not have certain rights there.
Kò síbi tí ènìyàn gbé tí ò ní ẹ̀tọ́ kan níbẹ̀.
There is no place where you live that you do not have your own rights there.
Àwọn agbára òkùnkùn ló máa ń ṣe ènìyàn mọ́lẹ̀.
The power of darkness, they are the one that chain those things down and also they chain your rights, all your benefits in the hand of your boss, in the hand of your parents, in the hand of your stepmothers, in the hand of that your stepbrothers and sisters.
Wọ́n sì tún máa de ẹ̀tọ́ èèyàn mọ́lẹ̀. Ẹ̀tọ́ rẹ tó ń bẹ lọ́wọ́ ọ̀gá rẹ, lọ́wọ́ ìyá àti bàbá rẹ, lọ́wọ́ orogún ìyá rẹ, lọ́wọ́ ọba kan. Ọlọ́run fẹ́ gba gbogbo ẹ̀ fún ẹ.
The Lord wants to take everything for you.
Ó sì fẹ́ sọ ọ́ dòmìnira.
I want to set you free.
Ẹ mọ̀ káńsó sàyẹ́.
Kí ìwọ kí ó sì rántí pé ìwọ ti máa ṣe ẹrú ní ilẹ̀ Egypt rí, àti pé Olúwa Ọlọ́run rẹ sì gbà ọ́ sílẹ̀.
Rántí pé ìwọ náà ti jẹ́ ẹrú rí. Ó gbà ọ́ sílẹ̀.
Nítorí náà ni mo ṣe fi àṣẹ nǹkan yìí lélẹ̀ fún ọ lé òní. Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Bí ó bá wí fún ọ pé,
Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí ọmọ wà lọ́dọ̀ yín?
All of you that some people are living with you, take care of them very well.
Ẹ tọ́jú àwọn ọmọ yẹn dáadáa. Ẹ rántí pé ẹ̀yin náà ti wà ní ìgbà yẹn rí.
Remember that you've gone through that situation before.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní house girl, ẹ fi wọ́n sẹ́nu ṣé.
All of you that have house girls, Put them in learning work.
Ẹ jẹ́ wọn kàwé.
Let them be educated.
Kò sí èèyàn kan tó ti ara rẹ dìde
Nobody grows out of you that will forget you.
tó máa gbàgbé rẹ. Mi ò lè gbàgbé àwọn ọ̀gá mi láyé nínú iṣẹ́ Olúwa fún àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa, àwọn ìrírí tí wọ́n fún wa, àti ìtọ́ni ẹ̀mí mímọ́ eléyìí tí a sì ń jẹ lónìí.
I cannot forget my boss in this ministry for the kind of teaching they gave me, the experience they gave me, and the guidance of the Holy Spirit, and which we are enjoying till today.
Nà má jẹ́ kí ẹnì kankan la abẹ́ rẹ kọjá láì ṣe pé o nípa láyé ẹ̀, nítorí àwọn ọmọ rẹ lọ́la.
Do not allow anyone to go through you without having positive impact in your life. Because of the future of your children.
Olúwa ló ń pàṣẹ rẹ̀ fún ọmọ Ísírẹ́lì.
The Lord command the Israelites.
Torí ẹ̀yin tá ẹ̀ ń jìyà lọ́wọ́lọ́wọ́, kì í ṣe ìyà lẹ́ ń jẹ, ẹ̀kọ́ lẹ̀ ń kọ́.
Those of you that you are suffering now, you are not suffering, you are learning.
Nígbà tó bá yá, ẹ ó di òmìnira.
As time goes on, you will be free.
Yorùbá ní títa ríro là á kọlà.
Ah, you have the mark through pains.
Nígbà tó bá sọ tán, á wá sọ èèyàn di arẹwà.
But when it is healed, then it makes you beautiful.
Bíbélì wá sọ ọ̀rọ̀ kan o.
The Bible says something.
Ó ní ìbáwí kò dàbí ohun èlò tó lọ́lá ń sìn.
It said rebuking is not an honorable tool, but at the end, then it will be speaking of the glory of God.
Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn, á wá máa fọhùn ògo Ọlọ́run. Ẹ̀yin ọmọ iṣẹ́ ẹ gbọ́ mi lónìí.
You, your apprentice, listen to me.
Má rí ibi tó wà yẹn bí ẹni pé wọ́n fìyà jẹ.
Do not see where you are as if they are punishing you.
Ń kọ́ ọ ní ẹ̀kọ́ ní kí ọjọ́ iwájú rẹ lè dá.
They are teaching you there. So that
Ó send fídíò kan sí mi.
A video was sent to me,
Inú mi dẹ̀ dùn láti rí fídíò yẹn.
and I was happy to see the video.
Ọmọ ọ̀dọ̀ kan tí ọ̀gá rẹ̀ gbé sínú pléènì.
One servant that his boss put on, maybe they are traveling, and the guy was afraid and was crying.
Bóyá wọ́n ń travel ní o. Ẹ̀rù ń bà ọmọ yẹn, ó dẹ̀ ń sun ẹkún. Ó dẹ̀ wọ́n fídíò rẹ̀.
They video him.
Kí ló ń pa lẹ́kún?
Why was he crying?
Ó dé ibi tí ìran rẹ̀ ò dé rí.
He has attained a place where his generation has never got to.
Gbá mi dáadáa sà, irú ọ̀gá yẹn kò sí ọgbọ́n tó lè dá.
That kind of boss, no matter how,
Àwọn ọmọ rẹ̀ ò lè jábọ́ lókè.
his children can never fall.
Torí bó ti gbé ẹni tí ìran ò gòkè rí, ó ti gbé wọn sókè.
Because he has lifted somebody that has not been lifted before.
Ká ní àwọn ọ̀gá kan ni wọ́n máa fi ọmọ yẹn lé mọ́tò ní.
Some boss will have put that guy on bus and they will go and play.
Àwọn á wá wọnú pléènì. Mo tún rí fídíò míì náà again.
I saw another video
Níbi tí family kan ti ń jẹun, tí ọmọ ọ̀dọ́ wọn sì dá wà lọ́tọ̀.
where a family was eating and their housemaid was separate.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò lè ṣaláìmọ́ jìyà ohun tí wọ́n ṣe.
Such family, they cannot but suffer what they have done.
Ẹ̀yin tẹ́ ẹ wà nírú ipò bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìgbà díẹ̀ ló kù.
Those of you that you are such in position, it remains just a little time.
Yóò di testimony.
It will become testimony.
Gbogbo ìṣòro ayé mi, ọ̀rọ̀ ẹ̀gàn ayé rẹ yóò di ìgbàgbé o.
All sufferings of my life, all the reproach of your life be forgotten.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run aṣọ wọn dìtàn.
Holy Spirit will make them history.
Ìwọ dúró dóńtọ́ Ọlọ́run rẹ yóò ṣe.
Just wait for what your God will do.
Ó máa dópin.
It will come to an end.
Ẹ̀ka Bíbélì díẹ̀ sí ká lọ gbàdúrà.
Kí ìwọ kí ó sì rántí pé yóò sì ṣe bí ó bá wí fún ọ pé èmi kì yóò padà lọ kúrò lọ́dọ̀ rẹ
Rántí wípé yóò sì ṣe bí ọba wí fún ọ pé tí ọmọ ọ̀dọ̀ yẹn bá ti lóun ọ̀lọ́ kúrò lọ́dọ̀ rẹ, Olúwa sọ fún un pé kó ṣe nǹkan kan.
nítorí tí ó fẹ́ ọ àti ilé rẹ, nítorí ó dára fún ọ lọ́dọ̀ rẹ.
Hallelujah.
Nígbà náà ni kí ìwọ kí ó mú olú kan.
Ó tiẹ̀ ti tó sà. Tí ẹnìkan bá bá ọ rìnrìn àjò, jẹ́ kí ayé rẹ̀ ó dáa lọ́dọ̀ ẹ̀.
If somebody journey with you, let his life has meaning with you.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lọ́dọ̀ mi mọ̀.
All the ministers with me, all the children that are working with me,
Gbogbo àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ mọ̀. Kò sí eléyìí tá a fìyà jẹ.
none of them we are punishing.
Torí mo ti rántí ìgbà ìyà.
Because I remember the time of suffering when some people will be eating at home and I will be drinking garri outside.
Nígbà tí àwọn kan máa jẹun nínú ilé, tí èmi ó sì máa mu gàrí níta. Ẹ̀gbọ́n ni wọ́n o, àwọn tá à ń gbé lọ́dọ̀ wọn ń gbà yẹn.
We were living With them at that time.
Nígbà tí àwọn ọmọ wọn máa wọṣọ.
When the children will put on clothes and will be wearing rags.
Tí àwa ó sì máa wọ àkísà. Nígbà tí wọ́n ń lò wá nílò ẹrú àti nílò ìyà.
When they were using us as slaves and in a wretched way.
Èmi wá ti gbàdúrà ńgbà náà pé Ọlọ́run, tí mo bá jẹ́ èèyàn láyé, mi ò ní fìyà jẹ ẹnikẹ́ni.
And I prayed at that time, God, if I become great in life, I will not allow anybody to suffer around me.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And we thank God.
Jẹ́ ká lọ gbàdúrà.
Let's pray together.
Ah, Ọlọ́run gbé mi dé àyè kan tí ẹnìkankan ò gbàgbọ́ pé mo lè dé láyé.
God, take me to a position where nobody believe I can attain.
Ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa.
Let's pray this prayer very well.
Olúwa, gbé mi dé ibi gíga tí kò sí ẹnìkankan tó débẹ̀ nù ràn mí.
Lord, take me to a greater height that nobody has attained in my family.
Wàá wá gbàdúrà kejì.
Then you pray the second prayer point.
Ọlọ́run sọ mí dantẹ́nì kankan ọ̀dánù ilé wa.
Lord, make me what nobody has become in my household.
Máa tẹnumọ́.
Be emphasizing on it.
Olúwa sọ mí dà.
Lord, make me to become great.
Ibi gíga tẹ́nì kankan ò dé.
That great place that no one has attained.
Gbé mi débẹ̀.
Take me there.
Ohun tí àwọn èèyàn gbàgbọ́ pé mo lè dà láyé.
What nobody never believe I can become.
Olúwa sọ mí dà.
Lord, make me to become so.
Ààyè tó nira láti gbàgbọ́ fún àwọn èèyàn pé mo lè dé.
The position that is so difficult to believe. For people to believe that I can attain.
Ọlọ́run gbé mi débẹ̀.
Lord, take me there.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ṣó ní òróró ńlé?
Do you have anointing oil with you?
Gbé òróró ẹ jáde.
Bring the anointing oil out.
Fi sàmì sórí ara rẹ.
Use it to make mark on your head.
Bí mo ṣe rán àṣẹ yìí jáde.
As I speak this word of authority, I anoint you today.
Mo fi òróró yàn ọ́ lónìí. Gba òmìnira lórúkọ Jésù.
Receive your freedom in the name of Jesus.
Mo fi òróró yàn ọ́ lónìí.
Anoint you with oil today.
Gba ògo lórúkọ Jésù.
Receive glory in the name of Jesus.
Mo fi òróró yàn ọ́ lónìí.
Anoint you with oil today.
Gba àṣẹ ìrọ̀rùn lórúkọ Jésù.
Receive authority with ease in the name of Jesus.
Mo fi òróró yàn ọ́ lónìí.
Anoint you today.
Gba ibi gíga lórúkọ Jésù.
Receive greatness in the name of Jesus.
Ààyè tí wọn kì í dé nù ràn rẹ.
The position that they never attain your family.
Ibi gíga tí wọn kì í dé.
That great height that they never attain.
Lórúkọ Jésù.
In the name of Jesus, it is released to you.
Ayọ̀ǹda ẹ̀ fún agbádá ògo tí wọn ò wọ̀ nù lẹ́yìn.
The garment of glory that they never put on your family.
Tẹ́gun ò jẹ́ kẹ́nikẹ́ni ọwọ́.
That curse never allow anyone to put it on.
Tí àwọn àjẹ́ ìdílé gbé pamọ́.
That witches and wizards has kept.
Lórúkọ Jésù.
In the name of Jesus, the Lord give it to you.
Olúwa gbé wọ̀. Ọ̀run ìmúṣẹ ìlérí.
Heaven of fulfillment of promises.
Ọlọ́run sì fún ọ lónìí.
The Lord open it to you.
Torí náà ni mo pàṣẹ pé kí ayé rẹ ó tẹ̀síwájú.
And so I command your life will progress.
Kọ́nà rẹ máa là.
Your way will be open.
Kó o máa ṣe rere.
You will progress.
Kí ìpọ́njú ó dópin.
Affliction is over.
Káìní ó dópin.
Lack is over.
Kí gbèsè ó dópin.
Debt is over.
Kí àmì ẹrú ó parẹ́.
Mark of slavery is cleansed.
Kó o di ẹni tí wọ́n á máa sìn.
And people will worship you.
Aṣọ di àpèsè lónìí.
You are made popular among your people.
Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus, in that room of affliction, God brings you out.
Nínú yàrá ìpọ́njú yẹn, Ọlọ́run ìpè mi gbé ọ jáde mọ́. Ìnira dópin nínú ayé ẹ.
Ah, inconvenient end in your life.
Kí ló dé tó ń sun ẹkún gbà tó ń gbọ́rọ̀?
Why are you weeping when you are hearing this prayer?
Gbọ́ mi lórúkọ Jésù.
Listen to me in the name of Jesus.
O ò tún sun ẹkún kíkorò mọ́.
You will not weep bitterly anymore.
Àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó o gbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀ sí ọ.
Ah, things of joy that you never believed that will happen to you.
Ó yá kó ṣẹlẹ̀ lórúkọ Jésù.
It will begin to happen to you in the name of Jesus.
Ìyípadà òjijì tó o lérò láyé kó dé bá ayé rẹ.
Positive turnaround that is sudden, that you never expected in life. Ah, be experiencing it.
Mo rí pé wọ́n kọ orúkọ kan.
I saw a name written.
Olúwa, kí lorúkọ yìí?
Lord, what name is this?
Olúwa ní Samuel ló ń jẹ́.
The Lord said Samuel is it.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwọ ò ló ń jẹ́ Samuel.
You that you are bearing Samuel.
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 Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ìrànlọ́wọ́ dọ́dọ̀ ẹ.
Help locate you.
Nínú Samuel yẹn, mo rí tí wọ́n kọ Tèmídayọ̀ síbẹ̀.
In that Samuel, I saw Temidayo inside it.
Samuel Tèmídayọ̀.
Samuel Temidayo.
Bí mo ṣe rí Samuel Tèmídayọ̀.
I saw it. Samuel Temidayo.
Pé Olúwa lọ́rọ̀ rẹ dayọ̀.
The Lord say your issue has come to joy.
Orúkọ tẹ́ni yẹn ń jẹ́ nìyẹn.
That's the name of that person.
Kó jẹ́ kí ayé ọmọ pé wọ́n ni mò ń bá wí.
Let people know that you are the one I'm talking to.
Pé kó tó pé ọjọ́ 7, àánú bẹ̀ ọ́ wò.
Before 7 days now, mercy locate you.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Sunday ọ̀túnla yìí, ìṣọ́ òru bẹ̀rẹ̀.
Sunday next tomorrow, Vigil starts.
Ọlọ́jọ́ 7.
7 days vigil.
Ẹ jẹ́ á lọ sílé Olúwa o.
Let's go to the house of the Lord.
Ẹ jẹ́ á lọ ká lọ gbàdúrà.
Let's go and pray.
Kógun ayé wa ó ṣe.
So our battle will be over.
Má ṣeré pẹ̀lú ìṣọ́ òru yẹn.
Don't joke with that vigil.
Torí Ọlọ́run máa bẹ̀ ọ́ wò.
But the Lord wants to visit you.
Àánú sì máa fọ̀nú ayé rẹ̀.
And mercy will speak for your life.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ má gbàgbé o.
All you parents, do not forget.
On the 19, 20, 21 September.
19, 20th, 21st.
Àdúrà fún gbogbo òbí pátá lórí ayé àwọn ọmọ wọn.
Our prayer for all parents. Over your life.
Aago 9 sáago 12 àárọ̀.
9 a.m. to 12 noon.
Yóò dáa fún ọ lórúkọ Jésù.
Shall be well with you in the name of Jesus.
Audio CD Ọmọ Ológo.
Glorious Child.
Ó máa jáde ní September.
Audio CD. Come out September.
Gbogbo ilé ìtajà lẹ́ẹ̀ ti rí.
You can see it all audio CD seller.
Ẹ máa béèrè ẹ̀kẹ́ lẹ́fẹ̀ẹ́ rà.
Ask them that you want to buy.
So ọ̀pọ̀ ló lè tá a fẹ́ kó jáde yìí.
So much you want to bring out.
Ó máa dé Àbújá, máa dé Port Harcourt, máa dé gbogbo ibi tẹ́ ẹ wà.
Get to all states, Nigeria.
Òun ló máa dé, ó sì ríra ń bẹ̀.
And you'll be able to purchase it there.
Ayé ọmọ rẹ ó fọhùn ògo Ọlọ́run.
And your life will speak of the glory of God.
Jésù Olúwa wa.
Amen.
O lè ní orí ọ̀fẹ́ láti máa gba àwọn àdúrà yìí
You may receive the grace to be receiving these prayers on your phone every day, on WhatsApp or on Telegram with these numbers.
lórí fóònù rẹ lójoojúmọ́, lórí WhatsApp tàbí lórí Telegram pẹ̀lú àwọn nọ́mbà yìí: +234 8034628479. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì ní èyí: +234 80220353.
This is the second number.
89. Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta ni èyí.
This is the third number.
+2347031916822. Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin ni èyí.
This is the fourth number.
+2347038561122. Bákan náà, o lè máa gbọ́ prayer yìí lórí YouTube
Also, you can be listening to this prayer on YouTube every day at Michael Adefisoye.
lójoojúmọ́. Michael Adefisoye ní orúkọ wa lórí YouTube.
That's our name on YouTube.
O tún lè máa gbọ́ lójoojúmọ́ ní Facebook page wa.
You can also listen to it every day Our Facebook page.
We Love Prophet Adefisoye Prayer.
Love Prophet Adefisoye's prayer.
Like page yẹn.
Like the page.
O lè darapọ̀ mọ́ wa lórí Instagram wa.
Also, you can join us on our Instagram.
Wòlíì Michael Adefisoye.
Wòlíì Michael Adefisoye.
Bí ẹ ti ń gbọ́ àwọn àdúrà yìí lórúkọ Jésù, ìlérí Olúwa yóò máa ṣẹ lórí ayé yín.
As you are listening to this prayer, in the name of Jesus, the promise of God will come to pass over your life.
Ayé yín yóò máa tẹ̀síwájú.
Your life will experience progress.
Má jẹ́ aládàájẹ àdúrà yìí.
Do not be selfish concerning this prayer.
Máa send ẹ̀ sí gbogbo ọmọ Ọlọ́run tó mọ̀ pé ayé wọn nílò àdúrà.
Send it to all children of God that you know that their lives need prayer.
Bí o ti ń ṣe é, ìlérí Ọlọ́run yóò ṣẹ.
As you're doing it, the promise of God will come to pass.
Amen.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run
We thank you, all children of God,
tí Ọlọ́run lò fún iṣẹ́ ẹlẹ́ tó ń lọ lọ́wọ́ yẹn.
that God is using for this project.
A ti ra gbogbo tiles ìsàlẹ̀ yẹn àti orí altar.
We bought all the tiles for downstairs and for the altar.
Ó kù auditorium nísàlẹ̀ àti òkè àti àwọn ọ́fíìsì gbogbo.
Remain the auditorium and the one up and all offices.
Mo gbàdúrà gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti lò àti ẹ̀yin tí Ọlọ́run yóò tún lò, ìlérí Ọlọ́run kò ṣẹ lórí ayé yín.
I pray all of you that God has used and those of you that will continue to use, the promise of God will come to pass over your life.
Ohun rere gbogbo tí à ń pòǹgbẹ́ fún, Olúwa kó release ẹ̀ fún yín.
All the good thing you are thirsty of, the Lord will release them to you.
Ayé yín yóò ní ayọ̀.
Your life will have joy.
Ayé yín yóò tẹ̀síwájú.
Your life will progress.
Gbogbo ẹ̀yin tó wù lọ́kàn láti ṣe tí ẹ kò ní, Ọlọ́run yóò sọ yín dẹni ìbùkún kí iṣẹ́ yẹn tó parí.
All of you that desire to do, but you do not have, the Lord will bless you before the end of that project.
Ìyanu tí ó mú kẹ́ ẹ nípa ń bẹ̀, Olúwa release ẹ̀ fún yín.
Miracle that will make you to be partaker. The Lord releases it to you.
Ẹ ó gba èrè ẹ̀ láyé lórúkọ Jésù Kristi.
You will have the reward here on earth in the name of Jesus Christ, and you get to kingdom of God.
Ẹ ó tún dé ìjọba Ọlọ́run. Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Àmín.
Amen.
Come join the multitude of believers as we pray in a 7 days powerful vigil program where people break every barriers on their way. Tag breaking down of barriers. To be ministered by Prophet Olubunmi Ajibade, Prophet Ifeoluwa Faith Omole. Our guest artists are Lady Evangelist Temitope Irawo, Evangelist Joseph Obayo, as well as our Father in the Lord, Prophet Michael Adefisoye, the host. Come pray with us at CAC Anointed with Fire Prayer Ministry, Center of Blessing, at number 4 Abraham Ezomo Street, off Adeyan Road, Adetola Bus Stop, Ojokoro, Ijaiye, Lagos. The time of the program is 12 midnight to 3 a.m. on 25th to 31st of August 2019. Telephone 080 3462 8479, 080 2203 5389. Jesus is Lord.
Òbí tó bímọ kó tọ́ o, òbí tó bímọ kó wò ó, torí ọmọ tá a bá tọ́ ló ń gbélé tá a kọ́ tà. Òbí tọmọ rẹ kò lè fún ọ nísinmi, torí ọmọ ológo lọmọ mi, ológo ọmọ mi ò ní wọkú, ológo ọmọ mi ò ní yọkú, ológo ọmọ mi ò ní wọ́dì àìsàn, ológo ọmọ mi ò ní yáyàkúyà o. Ọmọ wo ní sínwín, ọmọ wo ní wọ́gbẹ̀wọ̀n, ọmọ wo ní jáde kó má wọlé o. Ìdùnnú lọmọ fún wa, mo ní kò nídìí koro láṣẹ Elédùmarè. Ọlọ́run Adébísóyè ló ní kí n wí fún yín pé ọmọ yóò sìn yín lọ́jọ́ gbó, ọmọ yìí ò ní dọ́mọkọ́mọ, kò ní di ìkorò, ọmọ yìí ò ní dọ́mọ ìbànújẹ́ mọ́, ọlọ́mọ yìí ò ní wọnú di àìsàn o. Orí yóò gbọ́mọ yín débi re, ẹsẹ̀ yóò mọmọ yín rìnnà kórè.
Recorded, mixed, and mastered by Tayo. 08060516493.